وخير الناس عند الله شخص تجلى بالمكارم والصفات، إذا جالسته يوما تجده لطيف القول موصول الثبات. Ibi tí gold bá wà tó bá tẹ̀dó sí.
Láráyé ń fowó wa kọ́ndìrọ̀ mọ́.
Gbogbo ibikíbi tí ń bá wà lórílẹ̀ ayé.
Kan fòrè wá mi kan
Kan fi wá mi rí. Torí bí kò bá wọjà kí tí kì í tẹ̀.
Gbòde tí mo bá rè nígbà yìí wálé.
Àwí akọrin gbẹ́ sìngà alálùbáríkà.
Èmi ni góòdáyé pé wò nínú àlàyé.
T-Rain on the mix.
Àmọ́dá o. Essential commodity. Bí kò tún ṣe ṣàǹfààní tó sì tún pàtàkì. Tó ní ìkárí ayé gbogbo ni ó bá mi sọ̀rọ̀ mi.
Essential commodity.
Commodity.
Ṣàǹfààní tó sì tún Tó ní ìkárí ayé
Pàtàkì gbogbo ni ó bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ mi. Essential commodity. Àwíyá alálùbáríkà. Mo ní bí kò ṣe ṣàǹfààní tó ní pàtàkì. Gbogbo àyíkárí ayé gbogbo ni ó bá mi sọ̀rọ̀ mi.
Essential commodity.
Commodity. Ó ṣe ṣàǹfààní káráyé o. Káráyé gbogbo ni ó bá mi sọ̀rọ̀ mi. Àwíyé torí góòlù tọ́lọ́hún ṣe mí.
Làwọn tèmi ṣe ń fẹ́ mi.
Tọ́ ṣe fẹ́ mi, alhamdulillah. Nítorí wúrà tí mo jẹ́.
Lọ́ ṣe gbé mi gẹ́gẹ́ bí ọmọ tuntun.
Ọlọ́run nítorí góòlù tó ṣe mí.
Òun náà ṣe ń fowó wá mi.
Góòlù tí mo jẹ́ tí ó lè di value.
Lọ́ ṣe ń fọlá wá mi.
Ẹni Ọlọ́run bá pè ní gold. Bóde bí bódọ̀hùn látún lọ sí
Iyì ní àpọ́nlé àyẹ́sí.
bí wá lẹ́yìn.
Wọ́n máa ṣòro mọ́ ní bẹ́ẹ̀rẹ̀ ṣe ń bójú rà. Essential
Commodity bó ṣe ṣàǹfààní tó pàtàkì gbogbo ni ó bá mi sọ̀rọ̀ mi. Tó bá sọ pé nǹkan wà precious, ó wà valuable, very very expensive, orí ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Extravagant, very important, nǹkan wà relevant, profitable value, kò ná pé bẹ́ẹ̀. Ah, wúrà náà ń gbórí fún. Ọlọ́wọ́n ọba ó jẹ́ kémi náà gba ìkọlà mi búrẹ́kẹ́.
Essential commodity.
Commodity tó ṣàǹfààní tó pàtàkì
Ìkárí ayé gbogbo ló bá mi
sọ̀rọ̀ mi. Ẹni lórúkọ tó pàtàkì làbùkù máa wá kiri. Olówó orí ń jàjẹ ìyẹn ò pé kó níyì, Ọlọ́run ló pín ní níyì o. Àmọ́dá olówó ọlọ́rọ̀ kan tó bá ti tẹ́ nǹkan ṣe. Kọ́lọ́hún máa yẹ ẹ̀yẹ wa ẹni ó bá gbà yìí lára rẹ̀ o. Ó ti dèèyàn jábútẹ́, ó ti dèèyàn yẹpẹrẹ, ó ti dèèyàn bíntín. Ọlọ́run má fi mí ṣẹlẹ̀ ẹ̀yà o. Àṣẹ̀dá ṣàánú fún mi jẹ́ ìgbà ìdánjọ́ alẹ́.
Essential commodity bí góòlù ṣe ṣàǹfààní tó sì tún pàtàkì tó ní ìkárí ayé gbogbo ló bá mi sọ̀rọ̀ mi.
Àbùkù oníwo ṣùgbọ́n ṣá òkú lè kọ́ nípa. Tó bá ti wúyọ̀ méjì mẹ́ta ó ti dàpọ̀ ẹgbẹ́jọ̀dá. Amọ́dá àbùkù Oníwo ṣùgbọ́n ṣá ò lè kọ́ nípa. Iyì ara mi má jẹ́ kó wọ̀kùn òkun láéláé.
Àbùkù ni wo ṣùgbọ́n ṣá ò lè kọ́ nípa. Ìyára mi má jẹ́ kó wọ́kùn kún láéláé.
Alájí Amọ́dá o, alálùbáríkà o, akọrin gbẹ́sìngà, ọmọ náà jí mú ní Ìbàdàn o. Mo ń bẹ̀ Ọlọ́run o, ẹni tí gbóhùn pàròyé o, nínú ọlá rẹ o, ògo rẹ tó ga jù, nínú títóbi rẹ o, gbígbọ́ngbọ́n rẹ o, nínú agbára rẹ o, lálẹ́ yàrá sí rẹ o, nínú àánú rẹ pẹ̀lú ìyọ́nú ẹ tó ga jù. Ìyára mi má jẹ́ kó pọ̀ dànù láyé. Ìmọ́lẹ̀ ayé mi má jẹ́ kó dòkun kò bíríbírí.
Àbùkù ni wo ṣùgbọ́n ṣá ò lè kọ́ nípa. Ìyára mi má jẹ́ kó wọ́kùn kún láéláé.
Mo ti tẹ́wọ́ mi síwájú rẹ o. Olùfiyè Ṣọlá tó fi ṣayọ̀. Ọba bíi Ali Azeez. Abiyì ńlá tí ó máa sí irú ẹ̀.
Láyé mọ́.
Bàbá tún dọ̀run kò máa sábìyì.
Ìyá ńlá.
Ẹ wo yìí tó fi sára kàábà.
Lẹ́lẹ́gbẹ́.
Ní gbogbo ìgbà náà rọ̀ kíkà ẹ̀.
Láyé.
Ẹ wo ìyàpọ̀nlé ní Mẹ́kà Mẹ́dínà.
Ọgbọ́n yìí.
Ẹ tún wò kí Àràfà yàtọ̀ sókè tó kù.
Wọ́n ní friends.
Ọlọ́run ẹni abiyì gẹ́gẹ́ bí òjíṣẹ́.
Sáyé.
Ó fi wá bí ìrànà bí Muhammad.
Gbogbo ẹ̀.
Kòkòrò yín ẹ wo bó ṣe níyì.
Láyé.
Òrùn òṣùpá ṣe rí yìí méjèèjì.
Ó powerful.
Tún wo omi òkun bó ṣe níyì tó pọ̀.
Láfiwé.
Èèyàn lè wo afẹ́fẹ́ láyé sí àtẹ̀gùn.
Ìnira ni.
Iyì ara omi kò lè kúrò níbẹ̀.
Possible.
Iyì gold àṣàṣì pẹ̀lú èdè.
Kò lè mú.
Ọba oníyì dákun fún mi níyì.
Rẹpẹtẹ.
Mi ò fẹ́ yòówùrọ̀ tí ó ní dọ̀sán o.
Láyé.
Mi ò fẹ́ tọ̀sán tí ò ní dalẹ̀ o.
Rárá.
Pápá yìí tó fún mi táwọn fans mi fi pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run má gbà mú yí bá mi.
Ìláyé.
Olúwa dákun gbọ́ pé mi.
Tààlà.
Ìláyí dákun gbẹ́bẹ́ mi.
Bàbá náà.
Má gbà yìí tó wà lára mi.
Àtàpọ̀nlé.
Má jẹ́jẹ́ ní ẹ̀sìn Ọlọ́run.
Ṣàánú.
Má má jẹ́jẹ́ ní ìyá orí mi.
Ṣàánú.
Tí n bá yọ lókèrè kán má ṣe jápa.
Ṣàánú.
Kán má yọ̀ mọ́ mi ní níbikíbi.
Ṣàánú.
Kí má jẹ́ ní àrùká fáwọn ẹbí mi.
Ṣàánú.
Ọwọ́ tó ń bùyàn kó má gba bára o.
Ṣàánú.
Ẹnu tó jẹ́ dídùn kó má jẹ́ kóró.
Ṣàánú.
Ẹnu mi tó ń jà dúdùn kó má jẹ́ kíkan.
Ṣàánú.
Ara mi tó wọlé tẹ̀sí kó má wá kísà o.
Ṣàánú.
Orí tó ti sun má ṣàn kó má sun búkà o.
Ṣàánú.
Bó ṣe ń gbé mi gẹ̀gẹ̀ kí má ṣe rọrùn.
Ṣàánú.
Má fi mí ṣẹlẹ́yà ẹ̀dá mi yé o.
Ṣàánú.